Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ará àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí ń gbọ́ wa níbi gbogbo. Inú wa dùn wípé a tún kán lu agbami ètò yìí lónìí, GCK ojoojúmọ́, èyí tí ń mú ayọ̀ wá fún olúkúlùkù olùgbọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun.
Láyé àtijọ́ tí kò sí ohun tí ń jówó, wọ́n máa ń fi ọjà ra ọjà ni. Wọ́n fi ọjà pààrọ̀ ọjà. Nípa ti ẹ̀mí, a fẹ́ kọ́ nípa bí a ṣe lè pààrọ̀ fún ohun tí a nílò. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Àwọn ọmọ ẹ̀yìn àwọn àpòsílẹ̀ 12, wọ́n jẹ́ àwọn àpòsílẹ̀ Jésù Kristi. Wọ́n rí i nígbà tá a mú un, wọ́n rí i nígbà tí wọ́n sẹ́, wọ́n rí i nígbà tí wọ́n kàn má gbélébùú, wọ́n rí i nígbà tí ó kú báyìí, wọ́n rí i Kristi yìí kan náà nígbà tí ó jí dìde kúrò nínú òkú. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí wọn kò sí níbẹ̀ nígbà tó jìyà, nígbà tí wọ́n sẹ́, nígbà tí wọ́n kàn má gbélébùú, àti nígbà tí ó tún jí dìde. Sọ́ọ̀lù ará Tásù, ó ní ìfihàn tí a fi fún àwọn ènìyàn lẹ́yìn tí ìran àkọ́kọ́ ti lọ. Wọ́n ní ìran tí a fi fún wọn nípa àjíǹde Jésù Kristi. Ẹ wo Kọ́ríńtì kìíní orí 15, mú kẹsẹ̀ 4. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 4, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ní ẹsẹ̀ 5, àti pé ó farahàn Kéfà lẹ́yìn ìgbà tó ti jíǹde. Lẹ́yìn èyí ni àwọn 12, ẹ wo ẹsẹ̀ 6, ní ẹsẹ̀ 6 wọ́n sọ pé lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju 500, 500 lọ. Lẹ́yìn náà apá kan tí ó pọ̀jù nínú wọn wà títí di ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Wo ẹsẹ̀ 7, ó wí pé lẹ́yìn èyí ni ó farahàn Jákọ́bù, lẹ́yìn náà fún àwọn àpòstélì. Ẹsẹ̀ 8, àti ní ìkẹyìn gbogbo wọn, ní ìkẹyìn gbogbo wọn ó farahàn mí pẹ̀lú nípa ìfihàn. Mo lè sọ fún yín pé Kristi ta kàn má gbélébùú, ẹni tó kú, ẹni tó jí dìde, nítorí pé ní ìkẹyìn ó farahàn mí pẹ̀lú bí ẹni tí a bí síwájú àkókò rẹ̀. Àwa sí ìkẹta níhìn yìí. Ìkẹta ó ní ìsọdọ̀tun wa, àtúndá wa, àìsí tuntun ẹ̀dá wa ṣe, títún wa yí padà, ìsọdọ̀tun wa nípasẹ̀ àjíǹde rẹ̀. Báyìí tó bá mọ ìtàn àgbélébùú lórí eléyìí kò mú ìsọdọ̀tun wá. Tí o bá mọ ìtàn ìfihàn nípa kíkà, eléyìí kò mú ìsọdọ̀tun wá. Ṣùgbọ́n nígbà tó bá tọ̀ Olúwa wá pẹ̀lú ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú àyà rẹ, tó wá gbàgbọ́ wípé o gbàgbọ́ nínú àjíǹde yìí, ìgbàgbọ́ yìí nínú àjíǹde Jésù Kristi, èyí ló mú ìsọdọ̀tun bá ní, o ló mú ìyípadà wá, o ló mú iṣẹ́ ìṣẹ̀dá wá, títúnni dá nípasẹ̀ àjíǹde rẹ̀. Ẹ wo Títù orí 3 láti ẹsẹ̀ 5 wípé kì í ṣe nípasẹ̀ iṣẹ́ òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdọ̀tun, ìsọdituntun ẹ̀mí mímọ́. Ẹsẹ̀ 6, ní ẹsẹ̀ 6 láti sọ fún wa tí ó dà sí dá wa, tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa.
Ní ẹsẹ̀ ìkeje wípé bí a ti ń dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa àánú rẹ̀, nípa ìfẹ́ rẹ̀, nípa ìyọ́nú rẹ̀ àti nípa àwọn ìṣúra àtọ̀run wá tó wá sínú ayé wa nítorí àjíǹde yìí. Báyìí bí a ṣe ń dá wa láre, báyìí a dáríjì wá, báyìí a sọ wá dòmìnira, báyìí a yí wa padà, bí a ṣe ń dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí a lè sọ wá di àjògún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Ẹ wo Ìṣe orí 4 ẹsẹ̀ 10, Ìṣe orí 4 ẹsẹ̀ 10 wípé kí èyí kí ó yé gbogbo yín àti gbogbo ènìyàn Ísírẹ́lì pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú, tí Ọlọ́run gbé dìde kúrò nínú òkú. Ọlọ́run gbé dìde kúrò nínú òkú, nípa rẹ̀ ní ọkùnrin yìí fi dúró níwájú yín ní dídá ara ṣáṣá. Ní ẹsẹ̀ 11, èyí ni òkúta tí a ti ọwọ́ ẹ̀yin ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, tí ó sì di pàtàkì igun ilé. Ní ẹsẹ̀ 12, ó wá sọ wípé kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là. Nípasẹ̀ àjíǹde yìí àti nípa Kristi tó jí dìde ní ìdáríjì ṣe ń wá, ní ìgbàlà ṣe ń wá, ní òdodo ṣe ń wá, ní ìgbé ayé tuntun ṣe ń wá fún olúkúlùkù olúkúlùkù tí ó bá gbàgbọ́. Ìṣe orí 5 ẹsẹ̀ 30, Ọlọ́run àwọn bàbá wa jí Jésù dìde, ẹni tí ẹ̀yin pa, tí ẹ̀yin sì gbé kọ́ sórí igi. Ẹsẹ̀ 31, 31, ó ní òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbé ga láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà.
Àwọn ohun tí o nílò bí ìjólóòótọ́, ìkáàánú àti ìtara, wọ́n jẹ́ ohun tí ó lè so èso rere ní ìjọba Ọlọ́run. Bí ètò ọrọ̀ ajé ti ìjọba Ọlọ́run ṣe rí nìyí. Bí o bá ṣe fi ìjólóòtítọ́ àti ìjáfáfá sí ojúṣe tó, ni ó ṣe dàgbà tó nínú ẹ̀mí. Ẹni tí kì í bá ṣe ìmẹ́lẹ́ yóò dúró níwájú ọba, kì í ṣe níwájú ènìyàn lásán.
Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi nítorí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ń béèrè lọ́wọ́ yín fún ìwẹ̀nùmọ́ ìmúkúrò ẹ̀ṣẹ̀, tí wọ́n béèrè fún ìgbàlà àti òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yẹn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ọkàn wọn, lójú wọn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjìn àti òmìnira nínú ọkàn wọn. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà, wípé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ẹ ò lè kùnà. Ẹ sọ wípé ẹ ti fún wa ń Kristi ní orúkọ, ó sì jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, wípé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìyọlẹ́nu, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwó yẹn, àrùn ọpọlọ, Ọpọlọ tí ò ṣiṣẹ́ déédéé, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi tèrè, ohunkóhun tó wù kó wá wú nínú àgọ́ ara rẹ, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro nínú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àrùn kògbóògùn tàbí ìṣòro lọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí lè dàbí tí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ bá wọ́n nísinsìnyí, ẹ gbé wọn dìde báyìí, Olúwa. Olúwa, àrùn tí wọ́n ní kò gbóògùn yẹn, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ àlàáfíà, ní ẹ̀yìn, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìpéjọpọ̀. Iṣẹ́ ìyanu ìfarahàn rẹ̀, ìṣe rẹ̀, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ṣe ń la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sí inú iṣẹ́ ìyanu àgbọ̀ngbẹ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Ẹ ṣé ẹ̀yin ará àti ọ̀rẹ́ bí ẹ ti ń tẹ́tí wa nígbà gbogbo. Níyìn la fẹ́ fi ètò tòní rọ̀ sí. Ó dá mi lójú wípé ọ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. À ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú nínú bíbá wa kálọ nínú ọlọ́kan òjọ̀kan ètò GCK ojoojúmọ́. Bákan náà la fẹ́ sọ fún yín wípé á dára kẹ́ ẹ jẹ́ kí ìlépa yín kó jẹ́ láti dé ọ̀run. Láti lè ṣe eléyìí, ẹ tọ̀ ìjọ tó gba Bíbélì gbọ́, ẹ tọ̀ wọ́n lọ, kẹ́ máa ní ìdàpọ̀ nínú àwọn ìjọ bẹ́ẹ̀. A tún fẹ́ sọ fún yín wípé GCK pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì, ìyẹn ìsọjí kárí ayé yẹn, ọ̀kan ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ múra láti jẹ́ olùkópa, ẹ pe àwọn ará àti ọ̀rẹ́ yín bákan náà kẹ́ ẹ jọ kópa níbẹ̀, nítorí mo mọ̀ wípé àgbọ̀n ọ̀gbẹ́ ni ìbùkún Ọlọ́run. Àìkàìníye ni àwọn àǹfààní tí ń bẹ nínú rẹ̀ bó ti ń wá, ọba ọ̀run á bùkún fún yín o.
Ẹ ṣeun púpọ̀.